Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abíọ́dún Ìgè Gani Adams, ó mà ti fún gbajúgbajà oníròyìn, gbajúmọ̀ àgbà oníròyìn ní Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Àjíbóyè, ó mà ti fún un ní oyè, ó ti foyè ńlá dá bàbá náà lọ́lá, tó sì jẹ́ pé oyè Ọ̀túnba àròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò ìní Ààrẹ Gani Adams ló fi Ọ̀túnba ló fi Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Àjíbóyè ló fi ọkùnrin náà jẹ. Nínú àtẹ̀jáde èyí tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi síta, èyí tí wọ́n fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ìnà ti jẹ́ kó di mímọ̀ o ìpè ó ti ṣe díẹ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ fi Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Àjíbóyè tó fẹ́ fi jẹ oyè Ọ̀túnba àròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣùgbọ́n tá láwọn ìdíwọ́ kan àti àwọn ìdí pàtàkì kan ni ló dá oyè náà dúró. Ṣùgbọ́n dé báyìí, wọ́n ti padà fún Ṣẹ́gun Àjíbóyè, wọ́n ti fún olóyè Ọ̀túnba àròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò. Bẹ́ẹ̀ ni Ààrẹ Gani Adams jẹ́ kó di mímọ̀ yìí pé tó bá ń wẹ́ni tó kújú òṣùwọ̀n tó jẹ́ akọni oníròyìn, Ṣẹ́gun Àjíbóyè ọ̀kan pàtàkì nílẹ̀ Yorùbá, àti pé ipa takuntakun tó ti kó nínú àwọn oníròyìn àti fún ẹgbẹ́ Oòduà People's Congress OPC ni ló fẹ́ jẹ́ kí òun náà kó ń fi oyè ńlá bẹ́ẹ̀ kó ń fi dá a lọ́lá. Bí fún àǹfààní àwọn tí kò mọ̀ Ṣẹ́gun Àjíbóyè, ọ̀kan lára àwọn àgbà oníròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Kódà bí a bá ní ká máa kà ní ení èjì, yóò ti fẹ́ẹ̀ lò tó 30 ọdún, 30 years, nínú iṣẹ́ ìròyìn, láti àwọn iléeṣẹ́ ìwé ìròyìn The News, Tempo Magazine àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Ṣẹ́gun Àjíbóyè ti bẹ̀rẹ̀, títí tó fi bá dé orí àwọn iléeṣẹ́ bíi The Sun, kó tó di pé ó di ọ̀gá ní iléeṣẹ́ ìwé ìròyìn The Nation newspaper. Ọ̀pọ̀ àwọn èèyàn inú mọ̀ Ṣẹ́gun Àjíbóyè gẹ́gẹ́ bí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀, olóògbé Olúṣẹ́gun Àgàgù, lọ́dún 2007. Bẹ́ẹ̀ ló jẹ́ pé òun ló tún kọ́kọ́ ṣe agbẹnusọ fún gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérédolú, ní sáà àkọ́kọ́ Akérédolú, kó tó di pé ó yọ nípò ní sáà kejì. Tá a sì tún gbọ́ pé ojúlówó ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress ìní ọ̀gbẹ́ni Ṣẹ́gun Àjíbóyè o. Ṣùgbọ́n ní báyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti fòye Ọ̀túnba àròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá dá lọ́lá, tó sì jẹ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ kó di mímọ̀ pé nítorí pé ó jẹ́ akọni oníròyìn tó sì ti kó ipa takuntakun nínú ẹgbẹ́ OPC ìlú jẹ́ kí òun fi ipò ńlá náà kó òun fi dá a lọ́lá.